Máa bá fídíò mi jẹ́ òun.
No, bàjẹ́ aṣọ uniform yẹn lọ́gbọ̀n ọdún.
Ẹgbẹ́ má bínú ilé.
Yóò mọ ẹ kí ilé ṣe sanwó fún mi.
Pé
For even using this thing.
Ọlọ́run wà sọ.
Àwọn ti bẹ̀rẹ̀ sí.
That's mine.
Wọ́n tún fún yín ní free advert ní yóò
Ẹ̀gbọ́n wa gbọ́ nínú ilé tẹ̀ ń Ẹgbẹ́ wa jẹ́
No, bàbá rẹ̀. A máa play sax náà.
Ẹ o kí ni máa go viral, ó máa go viral.
Ẹ máa gbọ́.
Ẹ bá mi ṣe just let me.
So this is two points.
Ṣe ti capture ojú mi bẹ́ẹ̀.
Ẹ kúrò jẹ́.
Bóyá ṣí rẹ̀ bóyá máa pààkì ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ fẹ́ sẹ́ńtì.
Ẹ go viral.
Yeah, this is 2.5.
Go to the yes.
It's going to be where in US? Available. Ìwé mímọ́ Ifá, ẹ̀sìn àkọ́dá Olódùmarè.
Bẹ́ẹ̀. So ó ti tó láì.